Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
That is reason you were being picked and the mark is being put upon you for you to go out there and explore. But you must be careful. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn padà wá pẹ̀lú inú dídùn wípé ẹ̀mí èṣù tẹríba fún wọn. Ó ní ẹ má yọ̀ nítorí tí ẹ̀mí èṣù tẹríba fún yín. Ṣùgbọ́n kí ẹ kúkú làkàkà kí a lè kọ orúkọ yín sínú ìwé ìyè ọ̀run. Nítorí náà, òjíṣẹ́ mi tòótọ́ nínú Ọlọ́run, nínú ẹ̀mí, máa làkàkà kí a lè fi ilé tirẹ̀ tọrọ wọ̀ ní ayé yìí lọ, torí pé agbára rẹ̀ tayé yìí ò wọ̀. Second Corinthians chapter 5 verse 1, 2, 3, 4. So there is no two ways about it. If you don't seek the Lord while you could see him, Isaiah 55 verse 5 and 6, verse 6 especially. 6. If you don't call him while you could see him, wá Olúwa nígbà tó lè rí, pé nígbà tó wà nítòsí.
Wá Olúwa nígbà tí ẹ lè Ẹ pè nígbà tí
Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ̀wẹ̀ gbogbo ẹ̀ṣọ́kọ́ yìí mọ́ yẹn súnmọ́ Kristi. Ẹ̀mí mímọ́. Láìsí ẹ̀mí òfò ènìyàn láyé. Nígbà ẹ̀mí mímọ́ a lè sọ gbogbo láyé. Ẹ̀mí o, àgbàrá mímọ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run. I say, ẹ̀mí o, àgbàrá mímọ́. Tí mo lójú ẹ̀wà, kò wá tó wá. Àwọn báyé bá gbọ́ gbòǹdé. Ṣé kò ṣe bá borí ìwọ ló dúró bí wọ́n lóòótọ́ o? Báyé bá ti gbógun dé jẹ́ níbí, èmi ni ó borí wọn. I say, èmi ni ó lè kí wọn. Ọ̀nà àbáyọ mi ó bàbá mi fẹ́. Mímọ́ mímọ́ fàwí máyẹ̀ o. Àdúrà wa lórúkọ Jésù. Pẹ̀lú ìfẹ́ lọ́wọ́ sọ̀kalẹ̀. Wá ọ̀nà wá lòwájọ́. Mímọ́ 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 mímọ́.
Ọmọ ìgbàlà, kí hallelujah. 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 Ṣẹ́kọ̀ọ́. Ẹ̀mí mímọ́ wá lómi. Ẹ̀mí mímọ́ wá lómi o. Káyé kó lè rọ́gùn rẹ lára mi o. Wá lómi. Àdàbà ẹ̀mí wá lómi. Ẹ̀mí mímọ́ wá lómi o. Káyé kó lè rọ́gùn rẹ lára mi o. Wá lómi. Nígbà tí wọ́n péjọpọ̀ ní yàrá òkè. Nígbà tí wọ́n gbàdúrà tán. Ẹ̀là iná jáde, ó fọ́lù wọn. Wọ́n dán tó yàtọ̀. Kó tó lọ lónìí, lórúkọ Jésù, wà dán tó yàtọ̀. Ìjọ mímọ́.
Wàá rìn èyí tí ṣe ìrìn àjò rẹ nínú ẹ̀mí. Wàá dàbí símbálì olóńgòrò. Tèmi ní Jésù, tèmi ní Jésù, tèmi ní Jésù, Jésù ní tèmi. Wàá dàbí àgbá òfìfo lásán. Revelation chapter 19, verse 1, 2, 3, 4. Quickly, a fast reader.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, mo gbóhùn ńlá ní ọ̀run.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, Mo gbọ́ ohùn ńlá ní ọ̀run.
Bí ẹni pé ti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Bí ẹni pé ohùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Wípé hallelujah.
Ké hallelujah.
Tí Olúwa Ọlọ́run wa ní
Tí Olúwa Ọlọ́run wa ní ìgbàlà.
Àti ọlá.
Àti ọlá.
Àti agbára.
Àti agbára.
Nítorí òtítọ́ àti òdodo ni.
Torí òtítọ́ àti òdodo ní ìdájọ́ rẹ̀. Verse 3.
Àti lẹ́ẹ̀kejì.
Lẹ́ẹ̀kejì.
Wọ́n wípé.
Wọ́n wí pé.
Hallelujah.
Ké hallelujah.
Èéfín rẹ̀ sì
Èéfín rẹ̀ ṣe kí ni?
sì gòkè lọ.
Ó gòkè lọ sí ọ̀run.
Láé àti láé.
Láé àti láéláé. Ẹsẹ̀ kẹfà.
Mo sì gbọ́ bí ẹni pé ohùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Mo tún gbọ́ bí ohùn ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Àti bí ìró omi.
Àti bí ìró omi púpọ̀.
Àti bí ìró àrá ńlá.
Bí ìró àrá ńlá.
Wípé hallelujah.
Ohùn ẹ̀mí mímọ́ ni òun gbọ́ yẹn. Hallelujah. Yes.
Nítorí Olúwa Ọlọ́run wa Olódùmarè ń jọba.
Ọlọ́run jọba. Ó wà nínú tẹ́ḿpìlì rẹ̀. Kí gbogbo ayé ṣe kẹ́lẹ́ kí ó wá rere jókòó. Ìrẹ́ ọmọ Ọlọ́run tí a ti fi orí ọ̀fẹ́ fún. Ìrẹ́ ọmọ Ọlọ́run tí a ti yà sọ́tọ̀. A pè ọ́ ní ènìyàn mímọ́. Nítorí náà, ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ẹ má ṣe fara ẹ̀mí báyìí dọ́gba. Somebody say amen. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ẹ má ṣe fara ẹ̀mí báyìí dọ́gba. Samson fara ẹ̀mí báyé dọ́gba, orí jà Dẹ̀lílà láyé. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Oh, ẹ má ṣe fara ẹ̀mí báyìí dọ́gba. A ti kọ́ látọ̀run wípé wàá jẹ́ wòlíì fún Ọlọ́run. A ti kọ́ látọ̀run wípé wàá jẹ́ òjíṣẹ́ fún Ọlọ́run Olódùmarè. That is the reason you were being secluded. That is reason you were being picked. And the mark is being put upon you for you to go out there and explore. But you must be careful. Nígbà tí àwọn ọmọ yìí padà wá pẹ̀lú inú dídùn wípé ẹ̀mí èṣù tẹríba fún wọn. Ó ní ẹ má yọ̀ nítorí tí ẹ̀mí èṣù tẹríba fún yín. Ṣùgbọ́n kí ẹ kúkú làkàkà kí a lè kọ orúkọ yín sínú ìwé ìyè ọ̀run. Nítorí náà, òjíṣẹ́ mi tòótọ́ nínú Ọlọ́run, nínú ẹ̀mí, máa làkàkà kí a lè fi ilé tirẹ̀ tọrọ wọ̀ ní ayé yìí lọ. Torí pé agbára rẹ̀ tayé yìí ò wọ̀. Second Corinthians chapter 5 verse 1, 2, 3, 4. Ó yẹ káwọn wòlíì lè rí i. Tó o bá ti ṣe wòlíì, má kà á. I mean verse 1, 2, 3, 4.
Nítorí àwa mọ̀ pé
Èmi mọ̀ wípé
bí ilé àgọ́ wa tí
bí ilé ayé, bí ilé àgọ́ wa tí ayé yìí bá wó, a ní ilé kan ní ọ̀run, ilé tí a kò fi ọwọ́ kọ́, tí ayérayé nínú àwọn ọ̀run.
bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ ilé tí a kò fi ọwọ́ kọ́, Ayérayé nínú àwọn ọ̀run.
Ọmọ ènìyàn tòótọ́, o gbúdọ̀ máa lépa kó sì máa làkàkà láti get in into the home that was not built by hand. Láti èdè ṣayé lọ sí ọ̀run, kó o sì làkàkà nínú ẹ̀mí, kì í ṣe kó sáré kiri nínú ara. Ẹ wo gbogbo ìdánwò tó yí Samsoni ká, bí wòlíì, bí alágbára, wò ó, amẹ́sọ̀ ẹ̀, amẹ́sọ̀ ẹ̀, síbẹ̀ náà ó ṣe kí ni? Ó ṣubú sínú wọn. Mo gbàdúrà fún ọ, ò ní ṣubú sínú wọn. You will be tested. You will be tested. Kì í ṣàdúrà, a ó dán ẹ wò. Ẹ̀hẹ́n. Yeah. A ó ṣe kí ni?
Bí a ṣe ń dán fàdákà wò. Ìwọ aláhesọ, àṣírí ẹ̀ ò ní pẹ́ tú easily. Nígbà tí mo kọ́ dé ìlú yìí, wòlíì kan, mo ṣẹ̀sìn ní orí ìjọ kan for 5 weeks kó tó gbé pẹpẹ ibi ìkàlẹ̀. Fourth week, wòlíì kan jíṣẹ́ fún mi bẹ́ẹ̀. Ó mú mi lọ sí ilẹ̀ àánú. Bí ó ṣe wọlé àánú pẹ̀lú mi báyìí, ìfún àbọ̀ṣe wá mú mi láti àyà akọrin bí tí mo ti ń play piano. Ok, jìtá ni mo play lọ́jọ́ yẹn. Mo ti bẹ̀rẹ̀ sí tẹ̀lé lọ pẹ̀lú ẹ̀mí. Nígbà tó máa jẹ́ àwọn iṣẹ́ yẹn sílẹ̀ tán, tó bá bẹ̀rẹ̀ sí allot àwọn iṣẹ́ sí i, mo ní wòlíì, eléyìí kì í ṣe tèmi. Amen. Amen. Bó o bá sínú ẹ̀mí, wòlíì ìṣẹ̀lẹ̀ á gbé kí ni? Agbóríṣiríṣi lé ẹ lọ́wọ́. Mo lọ́lẹ̀ tó kà sílẹ̀ yìí, mo ní padà sínú ẹ̀mí. Kò twist yẹ. Mo agree láti fún ẹ lórí ọ̀fẹ́ láti twist yẹ. Twist it. Mo ní it's not for me and it won't be for me. Mo ti ṣiṣẹ́ ìgbàgbọ́ kọjá pé kí n lọ fi àwọn ìríra para wá ṣe máa wẹ̀. Hello? And that was about 12 years ago. Bó o bá mọ ara rẹ nínú ẹ̀mí, ó ní dún ara rẹ wò bí wọ́n bá wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi Jésù bá gbé inú rẹ̀. Tó o bá dún ara rẹ wò, kó o mọ ibi tó dé, èṣù á fi ìkúùkù lásán, á fi tiẹ̀ lóbi tiẹ̀ lọ. At the end of the day, o ti kán lápá àti kán lẹ́sẹ̀, o ò lágbára mọ́. À lórúkọ Jésù Kristi, agbára rẹ ò ní fò lọ. Ẹ̀mí rẹ ò ní fò lọ. Ọmọ ìgbàlà ké hallelujah. Ó ní ìrẹ̀ la fi fún láti mú ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn la kò fi fún. Therefore ìwọ ta fi fún. Òun ló jẹ́ kí n kọrin yẹn. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀, ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Ohun tó dùn jù nínú ayé òun ni ẹ̀ṣẹ̀. Ó dùn ju afárá òríjìnà oyin lọ. Amen. Tó o bá sì ti tán wò lẹ́ẹ̀kan, kò ṣeé mójú kúrò. It takes the grace of God láti fi gbà ọ́, láti fi là ọ́. And wòlíì tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti jìnnà sí ahọ́n ẹ̀ àti ètè bó bá tiẹ̀ ń purọ́. Amen. Àwọn màláìkà kan wà tó máa ń purọ́. Tá a bá ṣí ẹ lójú ẹ̀mí tó bá rí wọn, tó sì wà ní ẹ̀mí gidigidi, wàá mọ̀ pé eléyìí túlé tán, ó da lérú tán pátápátá. Tó o bá sínú ẹ̀mí, wàá ti jẹ́ iṣẹ́ tó gbé kalẹ̀ fún ẹ, wàá lè ti da lérú. The appellation tó máa fi kàn ẹ́ nígbà tó bá lọ, ọ̀ tó bá rí ẹ lọ́la, ẹ tó dalé wa yẹn rú rẹ̀. Lórúkọ Jésù, ẹ̀mí inú rẹ̀ ò ní da lérú. Mo lẹ́mìí rẹ̀ ò ní da lérú. No two ways about it. Mo ní experience yẹn ní 1995 ní Ọ̀kọ́ta, Celestial Evangelical World Crusader. I happened to be the prophet in charge of that church lọ́dún yẹn. Obìnrin kan wà ní church yẹn, wòlíì ni, but gbogbo iṣẹ́ tó bá ti jẹ́, ó máa fi ń dalé, ó máa fi ń dàgbàrú. Yes, irú ẹ̀ wà, irú ẹ̀ wà. Ó ṣeé ṣe kó jẹ́ nítorí tiẹ̀, to reshape the spirit in you. Onírú wọn ṣe gbúdọ̀ wà nínú church yìí. Mo máa ń gbàdúrà kí fake prophet kan wà láàárín àwọn good prophets kó lè lé wọn lérè. Tó bá sùn tẹ́tẹ́rẹ́, wòlíì èké á gba ipò mọ́ ẹ lọ́wọ́, torí pé ó ṣe kí ni, ó gbà mọ́ àwọn kan lọ́wọ́, gbà wọ́n kọ́ òun náà sílẹ̀, ìyà jẹ wọ́n láginjù, nítorí náà wọn kò lè délẹ̀ ìlérí. Kò ní jẹ́ kó lè délẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ kẹ́ Kò síṣẹ́ wòlíì, kò sẹ́ni tí a fi orí ọ̀fẹ́ pè tó wọ inú iṣẹ́ wòlíì tí a ti pèsè ilẹ̀ lérí fún. Èṣù á máa bá ẹ fúnra, á máa bá ẹ jà, á máa bá ẹ sá eré yẹn pé kò má lè ṣe kíni, kò má lè délẹ̀ lérí. Sọ pé màá délẹ̀ lérí. Somebody say amen.
Àlọ́rọ̀ tó pọ̀, ẹ̀kọ́ tó kà fún wa yẹn.
The last two verses here la need.
Tí ẹ̀yin kò bá sì ṣe àlejò,
Tẹ́ ẹ bá ṣẹ́ àlejò ní ìṣẹ́.
Aláìní baba.
Hallelujah. Ẹnìkan bọ̀ láti United States of America. Ó fẹ́ wá rí ẹbí wòlíì. Ó di ìṣòro tó pọ̀ rù. Ó dẹ̀ ṣígbọnlẹ̀. Ẹ tí kà á pé Bíbélì sọ pé àwọn tó ṣígbọnlẹ̀ níbi ọrọ̀ ayé yìí, wọn yóò kọjá wá sí ọ̀dọ̀ rẹ pẹ̀lú ẹ̀wọ̀n lé ọwọ́ wọn. Hello. Ẹ ti orí ọ̀fẹ́ jẹ́ kí orí ọ̀fẹ́ ti bàbá òun ló máa já fẹ́tà sí ẹ kúrò àti fẹ́ sọ ẹni ọlọ́rọ̀ nìyẹn àti wà. I want you to understand something. Bí ẹ̀mí mímọ́ bá ti dé, ọ̀rọ̀ Ọlọ́run ò gbọdọ̀ jìnnà sí ọ lé ẹnu. Bí ọ̀rọ̀ Ọlọ́run bá ti jìnnà sí ọ lé ẹnu, you are getting out of the contest. Through the Holy Spirit, through the Holy Bible, through the words of God, you will be able to reshape. Bí ẹ̀mí bá ti ń bọ̀, ó dàbí iná tó ń bọ̀ láti Kainji Dam. Ẹ mọ̀ bó ṣe máa rí. Tí ò bá wá kó prepare transformer fún, tó bá wọnú ilé, àjọlé wọlé ẹsẹ̀kẹsẹ̀. That's how the Holy Spirit is. When the Holy Spirit is coming to strike you, tó bá wọnú ẹ, òun lẹsẹ lẹ́lọ́mí tó bá dúró dáadáa, alárí ẹ̀ mọ́gi ẹ̀jẹ̀ àgbò ẹ̀ tí rí bẹ́ẹ̀ rí. Ẹlòmíì àkúnlẹ̀, ọmọ mi kan fẹ́ gbẹ̀mí bí lọ́dún yẹn lọ́wọ́, ó máa kúnlẹ̀ báyìí, á fi ìkúnlẹ̀ lọ báyìí, á yí church ká. So ẹ̀mí tó wà lára ẹ̀ pure, ẹ̀mí tuntun ni, ẹ̀mí gidi ni, because ẹ̀mí tó jẹ́ ó lárí mọ́ kìí àbí igi kan wà bí nígbà yẹn, ẹ̀yà akọrin tó wà bí nígbà yẹn, ó la nígbà sẹ́mi yẹn pọ̀ lé lára, ó lárí mọ́ kìí àfi gbà iwájú orí wú. Yes, àwọn ẹ̀mí akọ́kọ́ já ìdè tó wà lára ẹ̀ náà, á bá ogun tó wà láyé ẹ̀ já, á já ìtumọ̀ ènìyàn o. Akọ́kọ́ á separate ẹ̀, separate ogun kó o bá lè ní zeal and the enthusiasm to do what? To face it squarely. Torí pé nígbà tó bá kù wà tó gun, ó ní mọ daddy àti mummy ẹ̀ mọ́. And that is it. Ẹ jọ, wọ́n rán ẹ àtẹnìkejì ẹ kẹ́ lọ ja ogun, kẹ́ lọ gba Ìkòròdú sílẹ̀ lọ́wọ́ ogun tó ń bọ̀ láti ìlú àwọn Fúlàní. Ẹ̀yin tẹ́ pupa tẹ́wọ̀n abẹ́, má bínú, ẹ jọ o, olùkọ́dá yẹn sọ ẹ́ pé Fúlàní ni. Ẹ jọ, ńgbà tẹ́ bá gbé AK-47 dání, ṣé ẹ máa wẹ̀yìn wò? Ẹ máa wọ pé brọ́dà mi lélẹ́yìí? No. Bó ṣe rí gbogbo nìyẹn, ojú ogun lé ló máa máa gbọ́. And the Spirit of God, it is a very sensitive thing. It's an agile thing tó jẹ́ pé o ò lè fọwọ́kọ́wọ́ mu, o ò lè fi ọkàn kọ́kàn gbá. Ìyẹn ló ṣe ti ṣe kí ni, ó ti pèsè ọkàn yẹn sílẹ̀, ó ti jẹ́ kó ti sí ẹni pẹ́rẹ́ ìpàkọ́ pé ẹni tó ní ọwọ́ mímọ́ àti orin yóò gòkè tí yóò gòkè tán lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Now, wòlíì lọ sínú ẹ̀mí. It is allowed. It is allowed. Ṣùgbọ́n Ìkòròdú ni mo ti rí wípé ọ̀rẹ́ mi ti gòkè, ẹ̀mí mi náà fẹ́ kù. Ọlọ́run jẹ́ kó jábọ́. Òkè ẹ̀mí gbogbo ẹ̀ ló ní ìpele, ìpele, ìpele. Tó o bá gòkè ẹ̀mí tí o ò rí àwọn tó wà ní ìpele kọ̀ọ̀kan, afọ́jú nínú ẹ̀mí ni ẹ.
Òkè ẹ̀mí àkọ́kọ́ tí mo kọ́ gùn, mo gùn for 21 consecutive days. Ibẹ̀ láti fi hàn mí wípé òkè ẹ̀mí gígùn ní stages and àwọn kankan tó wà embedded in each stage. Hey, wọ́n tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. I remember wọ́n gbé téèpù tì mí níbi tó ń tẹ́ ìtẹ̀yìn sí Reverend Johnson Ṣódípẹ̀, ohun kan sẹ̀lẹ̀ kan ni wàá sọ pé wòlíì bá mẹ́kẹ́. Many of us tó jẹ́ prophet à ń mọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu Ọlọ́run ṣe tú wọn. Gbàtọ́ yá, àwọn ènìyàn lọ gbé legend, ìtàn, history lọ bá bàbá Ọ̀ṣọ́fà pé Reverend Johnson máa gba ìjọ Sẹ̀lẹ̀ mọ́ bàbá lọ́wọ́. Bàbá ní, "Ẹ lọ pè fún mi." Reverend Johnson ránṣẹ́ padà sí bàbá Ọ̀ṣọ́fà pé tóun bá dé, tí bàbá Ọ̀ṣọ́fà bá gbé ọwọ́ lé òun lórí, tó bá gbàdúrà fún ọjọ́ ẹni bàbá máa kú. Yeah. Àwọn wòlíì tó gbàgbá sùn lọ́yẹ́ ni mo sọ pa ẹ̀, kì í ṣe jẹkọ́jẹkọ́. Pàpá Ọ̀ṣọ́fà wá ránṣẹ́ sí i nígbà táwọn èèyàn máa wá gbé ẹ̀rọ wá bá pàpá ẹ, bàbá Reverend Johnson. Wọ́n ní pàpá sọ pé erin ò kí ń fún kí ọmọ ẹ̀ tó fún. Wọ́n bá ti bẹ̀rẹ̀ wọlé Johnson máa dáhùn, ó ní bàbá ò sọ bẹ́ẹ̀ yìí ṣe sọ. Tí bàbá bá dẹ̀ wá sọ bẹ́ẹ̀, ó ní tí ọmọ erin bá fún lójú erin, nígbà tí erin bá lọ tán, ọmọ ò ní funfun kò fún funfun kò fún. Wọ́n tún gbé ẹ̀gẹ́, wọ́n tún lọ sọ fún bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ọ̀ṣọ́fà ní, "Ẹ lọ pè fún mi." Wọ́n á pè wá. Òun nìkan ṣoṣo ní bàbá Ọ̀ṣọ́fà fún ní aṣọ fọkànnà blue. Bá ṣe ń wọ fọkànnà white yìí, òun nìkan ṣoṣo bàbá Ọ̀ṣọ́fà fún. Ẹ̀mí ń bẹ ní Ísírẹ́lì, wòlíì pàpà sì bẹ ní Ísírẹ́lì, àfẹni títí ilé ẹ̀ tí tó ti kú. Wòlíì ilé rẹ̀ ò ní kú, wòlíì ẹ̀mí rẹ̀ ò ní kú. Somebody shout hallelujah. O ní láti farabalẹ̀ dáadáa. Wòlíì ò kì í gbéraga o. Ìwọ tí ẹ̀mí ìgbéraga ń lò tó ń yájú ságbà, o ti máàkì ibi tó fẹ́ ṣe tiẹ̀ dé nìyẹn o. Tó bá dẹ̀ títẹ́, tó bá ti fojú sí fún ẹ, ò lè kọjá bẹ́ẹ̀. Wàá gbin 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 gbin, ìran òtítọ́ ò tún wá mọ́, ìran òdodo ò tún ṣe kí ni, kò tún wá mọ́. Wàá kàn máa rí fèrè, ó dàbí voice àwọn máa ní ó dàbí nígbà wọn tó yẹ wọn pé a ìyá tó bí ẹ, bó ṣe rí rè, bó ṣe rí, bó ṣe rí rè. Ẹ wàá gbọ́ wọlé alẹ́ ìlú ya, ìyá ẹ kọ́ ibi tí ìyá ẹ wà rè, ibi tí ìyá ẹ ti kú. Láti mú ẹ̀mí wá, wàá jẹ́ iṣẹ́ yẹn kalẹ̀ bó ṣe yẹ kó rí, a rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí tó wà nínú ìfẹ́ẹ̀fẹ́ àti ìkúùkù, a sì kí ni, a máa fi ọ̀rọ̀ wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Irú wọlé bí a máa fún ní backhand ni, a fún ní fọ́nù. Mo ti lọ sọ́nà níbì kan rí, nígbà mo fẹ́ lọ, mo wọ trouser àti shirt mi bí round neck pamọ́ kan lọ, mo lọ sọ́nà. Ẹ̀yin wo nìyẹn? Ah ah. Nígbà tí ma ibi tí mo sọ yìí lásàmàjà ni o. Nígbà máa wọ church yẹn, bí wòlíì yẹn ṣe ń bọ̀, àmì bó ṣe rí mi tí mo ń bọ̀, the first thing tó kọ́kọ́ sọ tó convince me, ó ní ìránṣẹ́ tó ń bọ̀ yẹn, ó ní ìránṣẹ́ Ọlọ́run ni, ó ní àmì Ọlọ́run wà lára ẹ̀, ṣùgbọ́n ó ń fara pamọ́.
Ó ní èmi ni Ọlọ́run, Ọlọ́run alààyè tí ẹnikẹ́ni kò lè ṣe kíni, kò lè fara pamọ́ níwájú rẹ̀. Mo kọ́kọ́ jẹ́ǹtù. Nígbà tó wọ́n ń sọ̀rọ̀ fún mi lọ, ẹ̀mí Ọlọ́run wá ń kọrin kan lọ́kàn tèmi náà. Bí ẹ̀mí Ọlọ́run ṣe ń kọrin yẹn fún mi, Olúwa dẹ̀ kọ̀ǹfẹ́ orin yẹn sí ẹnu wòlíì yẹn. Ó dẹ̀ kọ orin yẹn jáde, mo ní wàá o. Bó ṣe jẹ́ gbogbo iṣẹ́ fún mi tán, ó jẹ́ wà exact. Mo á fẹ́ mọ̀ bóyá àmì Ọlọ́run ni bí a kì í ṣe tọ́lọ́run. Torí èṣù náà máa ń tàn yàn jẹ. Hallelujah. Hallelujah. Jọ hallelujah dáadáa. Mo ti wá wà nínú ẹ̀mí pẹ̀lú ẹ̀. Mo wá command ẹ̀ kó gbé apá ọ̀tún sókè. Wá gbé apá ọ̀tún yẹn sókè nínú ẹ̀mí. Mo á rí àmì tí í ṣe tọ́lọ́run ní abẹ́ àbíyá ẹ̀. Mo wá kàn nígbà tí mo délé, iṣẹ́ tó jẹ́ fún mi mẹ́rin ni mo ṣe mẹ́rẹ̀ẹ̀rin, ó complete. Àmì dẹ̀ farahàn. Gbà tí mo travel tí mo dé, mo wá lọ. Mo ló ti travel. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nìkan náà tún wá. Ìyẹn tí wàá bá wa ní church wa ni. Ó ti wẹ́jú. Ṣé ọ̀pẹ tí ọba ti parọ́ kan, a máa wá mẹ́wàá tó máa fi gbé lẹ́sẹ̀ tí ò ní ṣe kíni, tí ò fi ní já. Arákùnrin yìí ní mírọ̀ tó ń lò. Between 1 and 2 òru, ó ti máa rí gbogbo nǹkan tó ń bọ̀ wá sí church lọ́jọ́ yẹn nínú mírọ̀ yẹn níbi tó gbé sí. A ti consult ẹ̀ àwọn agbára kéékèèké tó lẹ́nu tí kò lè sọ̀rọ̀, tó lójú tí kò lè ríran, ó lọ́wọ́ kò lè gbani. Nígbà tó fẹ́ jẹ́ iṣẹ́ fún mi, ó kọ́kọ́ sọ èjì mi fún mi, amen. Ó wà exact. Ibi tí bàbá mi wà, ó describe ẹ̀ exactly. Ó ní nǹkan báyìí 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 ni mo máa ṣe
In the future.
Ó sọ. Ẹ̀rọ pé èṣù òkè rí lọ. Èṣù á rí pátápátá. Ìtumọ̀ ẹ̀kọ́ ibi tí wọ́n lọ nìyẹn. Á lè gbé kalẹ̀ fún ẹ, wàá marvel. Pé ẹ wòlíì rèé. Gbogbo ẹni bó jẹ́ 21 people ló ń bọ̀ lọ́jọ́ yẹn. A rí gbogbo wọn tán pátápátá, ó dẹ̀ máa identify wọn. Á dẹ̀ jẹ́sẹ̀ wọn kalẹ̀. Ọmọ yẹmi ò má ṣòwò ìkà mọ́. Ọmọ bàbá mi má ṣòwò ìbàjẹ́. Torí ọjọ́ tọ́lọ́run bá mú ẹ wà mọ́ pèsè ọwọ́ rẹ o, ẹ̀ṣẹ̀ o. Ọjọ́ tọ́lọ́run bá mú ẹ wà mọ́ o, pèsè tó ń ṣe o, ìkà o. Ẹ̀mí Ọlọ́run kò sọ fún mi pé he is not pure. Mo bá pe bàbá gbẹ́kẹ̀, ayé mi ò ń sọ̀rọ̀. Mo ń dáàdì mo lóra sọ fún mi pé alàgbà yìí pé ìran ẹ̀ kò pure, kì í ṣe tọ́lọ̀, kì í ṣe àtòkè wa. Ẹ̀fọn bá lókè, kì í jẹ́ ká wádìí ẹ̀. Amen. Wòlíì máa wádìí wòlíì o. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní ẹ dán gbogbo ẹ̀mí wò kẹ́ ṣe kí ni di ètò jẹ́ òtítọ́ wò. Nígbà tó máa di 11:45, àwa ń sọ, èmi sùn sí church, mo ń sọ. Ẹ̀gbọ́n mi náà wà ní ọ́fíìsì. Nígbà tó máa jáde by 12 o'clock, 5 minutes to 12, ó ti jáde. I was watching him. Ó gòkè lọ upstairs. Ó lọ gbé kínní ẹ̀ níbi tó gbé sínú báàgì ẹ̀, gbé wá sí ibi tó ti fẹ́ sá.
Ó sà, mo débẹ̀, mo rí bó ṣe ṣe gbogbo ẹ̀. Àwọn méjì lọ́lọ́ ti expose fún mi bẹ́ẹ̀. Ìkan ní Ògìnìgbà, Ògìnìgbà parish ní Port Harcourt. Wòlíì Kẹ́hìndé, ó ti kú sí. Ó sa gbogbo kìíní yẹn tó pátápátá, ó wá wò ó, mo wá rí. Mo wá padà lọ sọ fẹ́ gbọ́n mi, ẹ̀gbọ́n mi wá padà wá, ó wá rí. Nígbà tí ilẹ̀ máa mọ́, ó ṣọ́nà, àfilẹ̀ ó ṣọ́nà. Nígbà tó parí ọ̀rọ̀ tó sọ, gbogbo everybody ló ṣọ́nà fún. Everybody was happy pé ó rí náà. Pàtó máa di òru ọjọ́ kejì, àwa lọ gbé kinní yẹn. Ẹ̀gbọ́n mi ní kí n gbé ẹsẹ̀ ọ̀tún sókè báyìí lórí ẹ̀. Wọ́n á gbé ẹsẹ̀ ọ̀tún sókè, wọ́n wá gbé tí wọ́n lé, wọ́n wá pèdè ẹ̀mí kan sí. Hallelujah. Nígbà tó máa di ọjọ́ ìtìlẹ̀ mọ́, tó di òru ọjọ́ yẹn, ilẹ̀ mọ́, kò rí nǹkan kan, kò rí anything. Ah, ṣebí wòlíì àgbà sọ fún wòlíì kékeré pé má jẹ o, má máa mú o bó ṣe ń lọ yìí o. I mean, wọ́n jíṣẹ́ fún wòlíì kékeré pé kó má ṣe kíni, kó má jẹ, kó má mu. Ṣùgbọ́n gbà tí wòlíì àgbà máa ṣe kíni, wòlíì àgbà tán jẹ wọ́n kò sí nǹkan bẹ́ẹ̀, jẹ́ kó mu kó yó. Kò tí ì rìn láti bí ìdébẹ̀ ńgbà tó yó tán, ńgbà tí kìnìún pa jẹ. Lórúkọ Jésù, kìnìún ayé ò ní pa wá jẹ. Àní ṣe àìgbọràn sí èdè ṣe ọ̀rọ̀ ẹ̀mí. Now, kí ló ọkọ wọ́n wá di báàgì ẹ̀, ó fẹ́ lọ. Wọ́n wá sọ fún wa pé òun gbé ní nọ́mbà 24 Ọlátẹ́jú Street ní Tẹ́jú Oṣù. Tèmi nítorí tòótọ́ ńgbà tó lọ tán, tó máa di ọ̀sẹ̀ kejì tí ò padà, àwa wá wá sí Ọlátẹ́jú Street. Kò sí nọ́mbà 24 Ọlátẹ́jú Street. Agbèrè gbogbo nọ́mbà tán pátápátá, ó kù nọ́mbà 24. Kò síbi tá a wá sí ní Tẹ́jú Oṣó, Ọlátẹ́jú Street, nọ́mbà 24. Kò sí 24. Àwa tì, àwa rí wọn, kò wá, kò padà wá mọ́, torí pé kò rí nà mọ́. Yes, ṣebí wòlíì kan nìyẹn. Am I correct? Ṣebí wòlíì kan nìyẹn. Tí ẹ bá máa wò ó, ṣe bẹ́ẹ̀ máa pè ní wòlíì. Ẹ ní mọ̀ wípé ó ní àwọn àmì tó ń lò tó fi rí náà. Gbogbo àwọn kan wọ̀nyí lọ́lọ́run ti tú àṣírí ẹ̀ sí wa lọ́wọ́. Ẹlòmíì bá gòkè tó jọ wọlé bá máa wò ó ní ẹtẹ́. Lórúkọ Jésù, èmi àtẹ̀yìn àní ṣìwà o. Àjèjì ẹ̀mí ò ní lò wá. Ọdún tí mo wá máa pàdé ẹ̀, mo lọ sí Ẹlẹ́kọ̀ọ́ Beach, mo lọ ṣiṣẹ́ fẹ́ nìkan. Ó ti wá tẹ̀lé bàbá Máforí kan gbà yẹn. Bí mo ṣe rí nìyẹn. Ah, wọlé Elijah. Àwọn kí mi ó yọ ọmọ mi ó ṣe ah. Ó ní báwo ló ṣe rìn? Ah, ó lẹ lè gan lálábà ọ̀rọ̀. Ó ní ẹ lè gan ní alábà ọ̀rọ̀. Ẹ alẹ́ gan. A fẹ́ pa ẹ́ ni. Ah, ó lẹ dí mi lẹ́nu jẹ tán. Wòlíì nìyẹn o. Lórúkọ Jésù, èmi àtẹ̀yìn a ò ní ṣiṣẹ́. A ò ní ṣubú dànù. Àárẹ̀ kì yóò mú wa. Èmi àtẹ̀yìn a ó kógun já o. Ẹ̀mí mímọ́ là ń sọ pa ẹ̀. Ní ìgbà mìíràn, nígbà tí ẹ̀mí bá dé, if you don't make any impact, no spirit will strike except the negative spirit. When you make an impact, the Holy Spirit will come and examine you and see if he could find a place to live in you. Tó bá ti wá ríbi tó máa gbé nínú rẹ̀, á refurbish ẹ̀, á rebrand ẹ̀, wá di ẹ̀dá tuntun, á máa pè ní wòlíì Ọlọ́run. Àmì Ọlọ́run á máa tẹ̀lé ẹ̀, torí wípé ó ní àmì wọ̀nyí ni yóò máa bá yín lọ. Ẹ̀yin tó ṣe kíni, ẹ̀yin tó gbàgbọ́ pé lórúkọ mi lẹ́wọ̀n máa ṣe iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu á bẹ̀rẹ̀ sí iṣẹ́.
So there is no two ways about it. If you don't seek the Lord while you could see him, Isaiah 55, verse 5 and 6, verse 6 especially. 6. If you don't call him while you could see him, Wá Olúwa nígbà tó lè rí.
Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè nígbà tí
Pé nígbà tó wà nítòsí. Ó tó. Ọba délé káka ìtókùtù. So seek God while you could see him. Call him when he could be found. God speaks to you. It's you that are. Ọlọ́run bá ọ sọ̀rọ̀. Ìwọ ló kẹ́tí kò sọ Ọlọ́run. E double R E D R. Ọlọ́run bá ẹ, even on your bed, God speaks to you. Ìrẹ́ ló tẹ́tí sílẹ̀. Kọ́ láti tẹ́tí sí Ọlọ́run. Kọ́ láti bọ́ Ọlọ́run rìn. Kọ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Kọ́ láti mọ ìwà Ọlọ́run. Wòlíì máa ń mọ ìwà Ọlọ́run. Hallelujah. Wòlíì tí ò bá mọ ìwà Ọlọ́run, ó ti di aluwaya. Not the real spirit of God in him or her. So you must learn how to handle the name of God with sensitiveness. Torí orúkọ Ọlọ́run is very fragile and sensitive. Wòlíì tó bá wà lóòótọ́ tó bá fẹ́ pe orúkọ Ọlọ́run tọ̀wọ̀tọ̀wọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló máa fẹ́ sọ ẹ́ di yẹ̀mí wò kọ̀ má gbà. Tó bá ti lọ confide in it, tó ti gbà fún wọn, wọ́n máa fi ẹ́ ṣe ìránṣẹ́ èṣù. Wàá máa gbọ́ bá mi sọ̀nà lẹ́yìn, bá mi sọ̀nà lẹ́yìn. Ó lè ní kó máa tẹ báwọn wà ní hóró hóró pọ̀nba ọkọ̀. Yes. Mo bullshit, mo ní mo bullshit kan lóru àná ní àná. Ó ti dànù sí. Mo bullshit ẹ̀, mo ní, "What's the problem? The Lord say you should go and do this, go and do that, go and do that." O tún wá padà wá after a month tó o lọ ṣe nǹkan yẹn. Wá ní kí n tó ṣọ̀nà fún ẹ, mo ní no way. Yes, no way. Ọlọ́run sọ pé nǹkan báyìí ni wá ṣe. Ńgbà mo jíṣẹ́ pé ó sunkún náà. Because ó meet ẹ níbi tí o ti expect. Ó dẹ̀ rí pé okay, owó wa ní problem ẹ. It shouldn't be. At long run, iṣẹ́ tó gbé rán mi mo ní màá ṣe tí n bá ti ráyè. Torí kì í kò lè occupy gbogbo time mi now. There are so many people on the queue tó need the service mi spiritually. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí forúkọ wa. Then ẹ̀sìn wòlíì. Ó dàbí irú ìjọ tí wọ́n bí ṣe àkì í ṣe. Òun ló ṣe fà á tí gbogbo wọn sá sẹ́yìn. Olùṣọ́ṣọlá, the next meeting tí a bá fẹ́ ṣe, ìyá yáàdì, Prophetess Emilọlá àti late elder sister Tolúlọpẹ́, àwọn mẹ́ta yẹn ni mo yàn. So, ẹ gba nọ́mbà wọn kẹ́ tó lọ, kẹ́ máa pè wọ́n tántán, torí pé wọn kì í ṣẹ̀sìn wòlíì níbí o. Mo ti kéké tó ti sún, mo ti fi wọ́n lẹ̀ síra wọn lára. Èmi ni mo fẹ́ fún, èmi ni mo fẹ́, èmi máa tọ́ wọn náà. Èmi ńgbà tó ń bá dẹ̀ fẹ́ gbẹ̀ kọ́, mo máa yí padà máa sún. Òtítọ́ ẹ̀ ni mo sọ fún yín yẹn. Ẹ̀jẹ̀ ṣé mi sún ni? Ẹ dá mi lóhùn. Àwọn kan wà tí ọkàn wọn will láti ṣe, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹlẹ́mí lè jáde kan ṣe tán. Ẹ̀jẹ̀ tó wà lára mi yàtọ̀ sí èyí tó wà lára Alàgbàṣọlá. Ẹ̀jẹ̀ tí ẹ ṣe fresh, tèmi tí ó dùn. Amen. Ẹ ò lè sàmì dáadáa. Ẹ kò tí ì bímọ tó mi. Ẹ bọ́dá abẹ́ ti bímọ tó mi. Ẹ olówó tí ì bí rárá. Olúwa fún wa lọ́mọ. Amen. What I'm saying is this. Ọ̀nà pọ̀. Ah, ọ̀nà pọ̀. Fọ̀nà mi mo fẹ́ rí Jésù. Fọ̀nà mi mo fẹ́ rí. Fọ̀nà mi mo fẹ́ rí Jésù yìí. Fọ̀nà mi mo fẹ́ rí. Nígbà tó lọ bá lànà rẹpẹtẹ. Tọwọ́ ọlọ́nà pápá òtún ká. Ẹ́ àwọn àdìgbé. Dáríjì mi Jésù, mi ò tún ṣe bẹ́ẹ̀ mọ́. Mo rò ó mú ìyá mi tó bá délé kò kọ́ tán. Lórúkọ Jésù Kristi, èmi rẹ̀ àwa a ò ní ṣẹ̀sán lọ́rùn.
Ipò àgbà dára, ṣùgbọ́n wàá kọ́kọ́ ṣe ọmọdé. Tó bá sì ti ṣe ọmọdé, tó bá ṣe dáadáa, ipò àgbà wá ṣe kí ni àwa yẹ ẹ́, torí orí tàbí ṣe ọmọdé òun la fi ń ṣàgbà, ṣùgbọ́n ó ti ní categories. So ẹlòmíì nínú wa, ẹ̀mí tó wà lára ẹ̀, ẹ̀mí bicycle sì ni, tó dẹ̀ ní láti ṣe kíni, tó láti ṣiṣẹ́ dáadáa kó lè gba ẹ̀mí car tàbí ẹ̀mí locomotives tàbí aircraft. Ẹ̀hẹ́n. Ó ti wá gba bóyá ó jàjà wá rí ti kíni, ti kẹ̀kẹ́, no, ti pẹ̀ motorcycle, ọ wá bẹ̀rẹ̀ sí gbapá, ó bẹ̀rẹ̀ sí gbéraga. No, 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 it's not done. Please, ẹ̀mí mọ̀ nígbà lórúkọ Jésù, ẹ̀mí ò ní sáfù wálẹ̀ o. Orin tí wọ́n máa kọ ní pé ẹ̀mí máa fi mí lẹ̀ o, ẹ̀mí máa fi mí lẹ̀ o, ẹ̀mí máa fi mí lẹ̀ o, máa fi mí lẹ̀ o, máa fi mí lẹ̀ o jàre, lórúkọ Jésù.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.